Gbogbo wa la gbọ́ Yorùbá, àbí? Alright, ẹ má bínú o, mo lè sọ English láàrin wọn. So ẹ gbà mí bẹ́ẹ̀, ṣẹ́ ti gbọ́. Orúkọ mi ni Akíntúndé Kíkẹ́lọmọ Ọ̀rọ̀gbọ́lá. A wá láti àjọ 360 HSDC. So nǹkan kékeré ni mo ní fún wa lénìí. A rí pé àyẹ̀wò ẹ̀jẹ̀ ń lọ lẹ́yìn lọ. Bọ̀ yàtọ̀ sí yẹn, mo ní kí n gbà wá lọ́rọ̀ yànjú díẹ̀ kó tó di pé àmọ́ torí tá a bá dọ̀rùn yẹn náà, wọ́n sì máa padà cancel lára wa. Àwọn tó bá dẹ̀ ti débẹ̀ náà rí pé wọ́n á ti sọ one or two things fún yín náà níbẹ̀. But nípa fún program yìí, just for the sake of this program, màá máa take health education nípa ìmọ́tótó, personal hygiene and environmental hygiene. Ṣó yé wa? Ìmọ́tótó nípa ti ara àti àyíká wa. Ìmọ́tótó ṣe pàtàkì, ó ṣe kókó. Tá a bá wò ó, kò síbi tá a dé, tá a dé ibi iṣẹ́, wọ́n á sọ̀rọ̀ nípa ìmọ́tótó. Àbí ṣé tá a bá ṣe ìmọ́tótó báyìí, ṣé gbogbo wa lè wà níbí báyìí? Tá a bá ń rùn, ṣé gbogbo wa lè jòkó? Tá a bá fọnu, ṣé gbogbo wa lè jòkó? So ìmọ́tótó ó ṣe pàtàkì. Ìmọ́tótó ti bẹ̀rẹ̀ láti irun orí wa dé èékánná wa. Ìmọ́tótó, tá a bá ní ká ṣe ìmọ́tótó, kò dẹ̀ ń ṣe nípa ara wa nìkan, torí ẹni míì tó bá ti lè wẹ̀, tó wọṣọ, ó jáde nìyẹn. A ní wo ibi tá à ń sùn, débi tá a fi wo gọ́tà, torí àwọn míì ilé wa, gọ́tà wa ò fi ṣe é rí. Ṣé ó yé wa báyìí? Mo sọ pé ìmọ́tótó kì í ṣe nípa ti ara nìkan, ó pín sọ́nà oríṣiríṣi. Ṣé ó yé wa? Hello? Ṣé ó yé wa? Tá a bá ṣe ìmọ́tótó, àwọn ìdí tó yẹ ká fi ṣe ìmọ́tótó leléyìí. Tá a bá ṣe ìmọ́tótó, á fa àìsàn. Rírí àwọn àìsàn tó lè fà ní bíi cholera, bíi malaria, ibà. Ẹni tí ò bá clean gutter ẹ̀, nígbà tó bá pẹ́ tí ẹ̀fọn ti ń wọ gutter wa, ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀fọn ibẹ̀ ni wọ́n á máa gbé, láti ibẹ̀ wọ́n á gbà bẹ̀ wọ inú ilé. Tẹ́fọn bá dẹ̀ ti wọ inú ilé ńkọ́, ó máa jẹ wá. Láti ibẹ̀ náà ńkọ́, ìyá ní ibà. Ìyẹn ọ̀tọ̀. Tá a bá tọ́jú ara náà, ó máa fa àìsàn. Bí àwọn oúnjẹ wa náà tá a bá dáná, tá a cover ẹ̀ àbí tá a fi sílẹ̀ fẹ́ṣin, ẹni míì á tẹ̀bà tán, á ní kí ọmọ kó fílẹ̀ síbẹ̀. Orógùn tó fi ro ẹ̀bà ẹ̀ á fílẹ̀, kò ní fọwọ́ kàn án. Ṣé ó yé wa báyìí? But tá a bá fọ̀ ọ́, cholera ò ní lè wọlé o. Tá a bá dẹ̀ clean àyíká wa, a ní lè rí kíní nípa ti malaria tá a bá ń clean gutter wa. Ṣé ó yé wa? Then àwa kan, tá a bá ti rí àwọn èèyàn tó ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ nígboro, a máa ń sá fún wọn. Ẹ má jẹ́ ká sá fún wọn o. Wọ́n ní nǹkan téèyàn ò bá mọ̀, òun ló ń pa o. Ohun téèyàn bá ti mọ̀ kò lè pa. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbí ẹ gbà bẹ́ẹ̀? Ohun tá a bá mọ̀, tán bá sọ fún ẹ pé nǹkan báyìí ń ṣe ẹ́, ṣé ẹ mọ̀ pé bóyá for example, bọ̀dá yìí wá sílé mi, wọ́n ṣe test fún mi. Wọ́n ní, "Àǹtí, nǹkan báyìí ló ń ṣe yín." Ẹ mọ̀ pé mo ti gbọ́ pé nǹkan báyìí ló ń ṣe mí. Lọ́jọ́ míì tórí bá ń fọ́ mi, àbí tínú dùn mí tó jọ mọ́ nǹkan tó sọ pé ó ń ṣe mí yẹn, kí ni màá ṣe? Màá dìde, màá lọ báyàn míì tó mọ̀ jù mí, màá ní nǹkan báyìí báyìí ṣe mí, ẹ jọ̀ọ́ ẹ má sọ fún anybody, kí ni mo lè ṣe? Ṣé ó yé yín? Tó bá jẹ́ nǹkan tí mi ò fẹ́ káwọn èèyàn gbọ́. But tó bá jẹ́ pé nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ni gbọ́ náà tún sọ pé ẹ jọ̀ọ́, wọ́n ti sọ fún mi pé nǹkan báyìí báyìí ṣe mí, báwo mo ṣe lè take care ara mi? Kì í ṣe gbogbo nǹkan ní owó. Ṣé ó yé wa? So reason tá a ṣe gbé àyẹ̀wò ẹ̀jẹ̀ tó wà lẹ́yìn náà kalẹ̀ nìyẹn. A ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ìjọba ò ní ká gbowó. A dẹ̀ gba owó test yẹn. Àwọn tó dẹ̀ gbé program yìí kalẹ̀ náà, wọn ò sọ pé wọ́n fẹ́ gba owó lọ́wọ́ yín. Àbí ṣé wọ́n sọ pé tẹ́ bá tí ń bọ̀ kẹ́ mú iye báyìí dání tẹ́ bá ń bọ̀ níbí báyìí? No, wọn ò sọ bẹ́ẹ̀. So why not attend to people? Wọ́n bá ti ní ká wá, ká wá ṣe nǹkan, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa jáde. Torí ẹni mi bá lóun ò mọrú test tó ń ṣe pé òun ò lè ṣe. Kò mí lọ.
Àti bí pé à ń ṣe test ṣe test yìí, lèyàn á ti rí ìwòsàn tí ẹ̀ gbà, tádẹ̀ rí gbà for life. Ṣé ó yé wa? So àwọn ọ̀rọ̀ ìyànjú ta ní fún wa nìyẹn. Mo rò pé mi ò gba àkókò wa púpọ̀. Praise the Lord.
Close your eyes.